Tó bá lè pè kẹta, wàá jẹ́ níjọba náà. Akínwùmí.
APC, APC, change, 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 change. À ń bọ̀, à ń bọ̀, àti wá dé.
Ìgbálẹ̀ ìdá ìbílẹ̀ kan kí yín.
Ṣe mọ̀ pé ilé la dé sí? Àti wá dé sí pé a máa tún gbogbo Ìbẹ̀jú Lẹ́kì ṣe. Iṣẹ́ ta ti ń ṣe bọ̀ láti bí ọdún 15 ni bọ̀, èyí tó wá bọ̀ yìí, tó wá jẹ́ ọdún 4 ta fẹ́ ṣe yìí, a máa ṣe iṣẹ́ yẹn kárakára ni. Gbogbo àwọn ọ̀dọ́ wa tó jẹ́ pé a ti kó síbi tó jẹ́ pé wọn ò níṣẹ́ lọ́wọ́, àwọn yẹn la fẹ́ ṣiṣẹ́ yẹn fún sí i. Ṣe mọ̀ pé a ti ní EPZ zone, a ti ní deep sea port tó ń bọ̀, a ti wá tún ní airport tó máa wà lẹ́pẹ̀ẹ́, a ti wá tún ṣe títì yẹn bọ̀ láti Ozumba Mbadiwe, àti ṣe bọ̀ lọ́nà Lẹ́kì. Títì yẹn láti parí ẹ̀. Títì tó ń lọ sí airport náà láti túnṣe. Kò sí airport tó máa ní single lane, ó ti di dandan, a máa sọ di double lane ni. Àti tó ti ń bọ̀ láti ibi tá a ti ń mú bọ̀, àwa ń sọ ọ́ sìn. Ṣe òkúta bá ti ní deep sea port, tá ti ní EPZ zone, àwọn tírélà wọn máa máa pọ̀ ní ọ̀nà àdúgbò yìí. A dẹ̀ fẹ́ yẹ kó ba títì wa jẹ́. Tó ti di dandan, àwa náà máa wá bí a ṣe máa ṣe rail system tó máa wá láti ọ̀nà CMS tó máa wá sí gbogbo ọ̀nà wa ń bì. Tá bá ti lè ṣe gbogbo yẹn, ó ti di dandan pé gbogbo nǹkan tí a ní ṣe, ìrọ̀rùn máa dé fún gbogbo wa. Àwọn ọ̀dọ́ àwọn máa ríṣẹ́ ṣe. A ní ìdá tí máa lọ sọ́nà Èkó láti ṣiṣẹ́. Ṣé wọn pé wọ́n fẹ́ ṣe refinery sí ọ̀nà wa lọ́hùn? Lẹ́yìn refinery, wọ́n tún máa gbé àwọn iṣẹ́ mi wá síbẹ̀. A ní àwọn ọmọ náà tó jẹ́ pé graduate ni wọ́n. Lẹ́yìn ìyẹn tá a tún wá ṣe yẹn, àyẹn la wá sọ pé a máa ṣe Youth Employment Trust Fund. Employment Trust Fund yẹn, each division, àwọn la máa fún ní 1 1 billion lọ́dún kọ̀ọ̀kan. Àwọn ọmọ wa, wọn ọ̀yẹ́ ọ̀lẹ. Gbogbo wa la kàwé, gbogbo wa dẹ̀ la fẹ́ kàwé sí i. Àwọn màmá wa, wọ́n kọ́ṣẹ́. Èmi inú wọn kápẹ́ńtà ni àwọn bàbá wa, èmi inú wọn tailor ni wọ́n, èmi inú wọn wọ́n ń ṣiṣẹ́ ọwọ́ bọ̀. Nǹkan tó ń wá bí owó kékeré tó máa fi jẹ́ kí iṣẹ́ yẹn lọ sókè sí i. Nǹkan tí Employment Trust Fund ẹ fẹ́ ṣe fún wa nìyẹn. Lẹ́yìn, a tún wá ṣe Small Enterprise Guarantee Credit Scheme. Gbogbo wọn máa ní àǹfààní, bó jẹ́ 100,000 ní, bó jẹ́ 500,000 ní, bó jẹ́ 5 million ní, àǹfààní máa wà láti ya. Kì í ṣe pé a fẹ́ gba 20% lọ́wọ́ yín. Nǹkan tá a máa gbà bẹ́ẹ̀ pé kẹ́ lọ lò ó, kẹ́yìn náà lọ fi employ àwọn èèyàn sí i. Tá a bá ti lè employ ara wa, iṣẹ́ tí ń kúrò nínú gbogbo ọ̀rọ̀ wa nìyẹn. Ìrọ̀rùn máa dé fún gbogbo wa. Ṣe mọ̀ pé naturally àdúgbò yìí, tourist area ló yẹ kó jẹ́? So àwọn tourism tá à ń ṣe, a máa ṣe sọ́nà Ìbẹ̀jù, à ṣe sẹ́pẹ́, à ṣe sí Badagry, à ṣe sí Kòròdú. Àárín Èkó náà tourist center ni. A dẹ̀ mọ̀ pé a nílẹ̀ bọ́ ilẹ̀ yẹn fún àǹfààní àwa bàbá, àwọn bàbá wa, àwọn màmá wa àtàwọn ọmọ wa tá àti ìbí. Nǹkan tó wà fún nìyẹn. So àti wá ṣetán, gbogbo ibi tí ìjọba Governor Rájí Fáṣọlá ti ṣe dé, ibẹ̀ ni máa ti mú. A dẹ̀ tún máa tún ṣe àǹfààní fún gbogbo yín. Ìyà ò ní jẹ́ kankan nù wa. Àwọn arúgbó nù wa, Ó ti di dandan pé ká tọ́jú wọn, àwọn màmá wa àtàwọn bàbá wa. Ìtorí ẹ̀ la ṣe fẹ́ sọ pé nǹkan tá à ń ṣe yìí, kì í ṣe ara wa là ń ṣe fún. Ẹ wo gbogbo ata ti wà nù òrùn látàárọ̀ bọ́n, nítorí tí àwọn òbí wa àtàwọn ọmọ wa tó jẹ́ pé a ti bí, tó jẹ́ pé wọ́n wà kékeré, àti àwọn èyí tá a ti bí, a máa fún Ìbẹ̀jú Lẹ́kì ní sports complex. Omi ló kún gbogbo àdúgbò wa yìí. Ó yẹ ká lè rí àwọn míì tó jẹ́ pé champion ni wọ́n, tó mọ tó jẹ́ máa jẹ́ swimmer, táwọn náà máa ṣe àǹfààní nínú gbogbo nǹkan tá à ń ṣe yìí. Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ la máa ṣe. Àwọn títì ìgbèríko, plan mi ó ti easy jù. Gbogbo àwọn local government wa, lọ́dún kọ̀ọ̀kan, a máa jẹ́ kó máa ṣe 20 roads. Àwọn títì yẹn, tó bá ti lè ṣe 20 inú ẹ̀, wọ́n á ṣe street light. Tó bá ṣe round fún gbogbo 57 local government, a máa ní 1,140 roads tó máa ṣe fọ́dún kan. Tá bá ṣe yẹ fún ọdún 4, ó ti di dandan pé Èkó ń lọ síwájú ni. A dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé Èkó ò ní bàjẹ́. Ọdún 8 àti fi ń tún Èkó ṣe, èyí tó máa tó wá jẹ́ kí Èkó lọ síwájú, ìtẹ̀síwájú yẹn, ìyẹn ló jẹ gbogbo wa lógún. So nǹkan tá a máa ṣe nìyẹn. So tá a bá ń sọ pé continuity la fẹ́ lẹ́kọ̀ọ́, kì í ṣe pé à fi ṣeré. Ẹ ti rí dáadáa inú ẹ̀dẹ̀ la máa tún máa rí sí i. Ṣe mọ àwọn kan, wọ́n tún jáde, wọ́n sọ pé àwọn opposition, wọ́n tún bá wa, wọ́n tún bá wa campaign. Ká má sọ míì. Tẹ́ bá rí advert tó ṣẹ̀ ṣe sínú pépà, wọ́n sọ pé ká má bínú, orúkọ àwọn gangan kì í ṣe JK bọ̀, orúkọ mẹ́ta làwọn jẹ́. Wọ́n á sọ pé nǹkan tá à ń sọ yẹn, ó dà pé ó ta wọn lára díẹ̀díẹ̀, pé they are not just kidding. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni Yorùbá "we are coming"? Kí ni Yorùbá "we are coming"? So wọ́n tún lọ ń kọ́nu pépà, wọ́n tún bá wa sọ̀rọ̀, wọ́n sọ pé we are not just kidding, but we are coming. Ṣé wọ́n ti.